Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Àkànní ngbà náà ẹ wàláì òun wá kókó òun lé ńgbà táwọn àjẹ́ ilé àwọn ọ̀jẹ́ kó wọn gbádùn. Mo níta ní ń jàjẹ́ kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Àjẹ́ ń bi èwo? Àjẹ́ tó lóúnjẹ tí wọn gbọ́dọ̀ jẹ. Òórùn ń bẹ, òórùn ń bẹ táwọn àjẹ́ ọ̀gbọ́dọ̀ gbọ́ lára èèyàn báyìí. Wọn ò ní dọ́dọ̀ tiẹ̀ láéláé, ọ̀dọ̀ máa rè lọ́wọ́ wọn. Èyí làwọn ń lò. Ọmọ àlè wọn mọ̀ pé mílíọ̀nù kẹ́ ọmọ àlè ó tún ẹ ṣé Buhari lẹ mọ́rọ̀ ẹ̀ wá? Buhari wo lẹ mọ́rọ̀ ẹ̀ wá? Buhari, Buhari ẹ̀ ọmọ àlè lélẹ́yìí ń fa. Wọn ò pè mí lọ́mọ àlè lásán, àwọn náà bẹ́ẹ̀ ń jòkó yàrá yìí ní ah wàláhì ẹ jẹ́ kí sáyà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti dànù lé mi rú, ẹni tí ó ganu lé wọ́n ti ba tiẹ̀ jẹ́. Wọ́n pa ọmọ mi torí owó lásán, èlò 10,000. Wọ́n fọmọ mi rorin, àwọn náà wọ́n tún wá lọ sunkún káàsà. Ee ee, Ọlọ́run, ọmọ yìí nù lé. Ọlọ́run ní ń wò yín níran ní ìyá níjọ́ tẹ́ ẹ bá kà lérí títì ni ní kọ́kọ́ tún àṣírí rẹ ná. Bàjẹ́ bá fẹ́ ka ẹ̀ mọ́ tí kò ṣẹlẹ̀ ni yọ wá gbé láńtà lágbo kan ọ̀sán. Dákun sòébù ọba ara àwọn ọmọ adìẹ mi, wàhálà dénú àtibọ̀tán dé. Torí náà ẹ̀yin àjẹ́ ẹ má jẹ yẹn mọ́, èyí tẹ́ ẹ jẹ́ tó ó tó ẹ ojú ẹ ti ń jẹ wá ni à ń pọ̀ sí náà ni èyí tẹ́ ẹ jẹ́ tó. Wọ́n fọwọ́ kan mọ́tò ẹlòmí, ẹ dákun ẹ bẹ̀rù èèyàn. Wọ́n fọwọ́ kan mọ́tò ẹlòmí báyìí pé ah Àdìsá, ah eléyìí mọ̀ tó dáa ju èyí tó kọ́kọ́ ń lò lọ o. Ọ parí, ó sì lóun lè kó padà ojú ọ̀nà náà, wọ́n parí gbogbo ẹ̀ sí. Èyí ń bá bàbá ra mọ́tò tiwa, ọkọ̀ ló kọ́ lọ́n tá a kọ̀ fi wẹ̀ náà. Bọ́ọ̀ bá ti ń bọ̀ bá ti ní aláàjì wọn pe nà èwo wọn lọ tún ṣẹ̀ṣẹ̀ rà eléyìí ni bóun ti ń fọwọ́ lé èmi àjọ fọwọ́ lé ni pé ọwọ́ tèmi ní ọkọ̀ ṣáájú lérí ẹ̀ báyìí. Àmẹ́yìn alákọ̀wé àtẹ̀yìntẹ̀ lówó ẹ̀ máa rẹ́ sá kẹ́yìn ọlọ́pàá tí kẹ́ gbádùn ayé kí wọ́n wọ́ mọ́tò tán kẹ́ hun mọ́ ha tìyín nù lẹ́ẹ̀ fi ń kú kíákíá, ẹ̀ ń kú kíákíá. Ẹ̀ sáré tí ó jẹ́ ráyé gbé, ẹ̀ sáré tí ó jẹ́ ráyé gbé ní òjì ẹ̀ mọ̀. Ìyá sùdú ni.
Ìyá sùdú ni.
Wọ́n bá ń kẹta rẹ̀ nulẹ̀ wẹ̀dá.
Fa inni.
Gẹ́rù la ìmẹ̀.
Gẹ́rù la ìmẹ̀.
Máa wí fún wọn ni pé wòye sẹlẹ̀ ìbú wọn.
Qabuli minan nasi ahlul fadli qad husidu.
Ah, ṣe MC wa bẹ ń jòkó nísìnyí, òun ni gbogbo wa wá tí òun la wá pé tí òun la wá wáyìí. MC ò sí ń jòkó nísìnyí, òun ni gbogbo wa sì wá bá a ti wá ńlá sí àná kò sí ń jòkó tún lọ ń múra. Bá a ti wá náà ni ebi wà lẹ́ wá wá lára ẹ̀, ìwọ náà lọ́ọ́ da aládùúgbò rẹ̀ jẹ́ wọn máa fẹ́ràn rẹ̀. Lọ́ọ́ jẹ́ nìkan tí wọ́n máa fààyàn lọ́wọ́ gòkè ẹ̀ wòye yẹn táwọn yìí ti fà lọ́wọ́ gòkè ni. Ọmọ ń fíìmù mi ọmọ sọ̀rọ̀ sí alọ́wọ́ alọ́lọ́wọ̀n ní jẹ́ tí wọ́n dàrú. Á ní gbogbo bí òun dé lónìí àwọn MC yìí náà ni. Èyí ṣe kí ni wọ́n ṣe kalẹ̀ sáyé? Ẹ̀rú tí wọ́n ń bọ̀ mọ́ anabi Adama gẹ́gẹ́ bí ẹbẹ̀rù yẹn tá a wí ẹ fẹ́ lómi lọ́wọ́ gòkè tán báyìí èrè òsè ní dalókun tó wọ́n máa wá wá kì. Òòrè tí wọ́n tún sọ̀rọ̀ ṣe tala tún tala wá fẹ́ sọ̀rọ̀ fún báyìí. Àsọ̀rọ̀ fún yàtọ̀ ń sìn wá bí ó ti bo ọkọ ẹni ó sọ̀rọ̀ fún jẹ́ láyé. Àfàyàn gòkè tán ń sìn wá bí ó ti rí ẹni tó fà gòkè ń sìn wá bí ó ti rí ṣubú.
Allah. Allah.
Èèyàn lòrà àwọ̀ èèyàn gòkè ó sì gòkè tán ń sìn wá bí ó ti bomi paná àràwọ̀ tó jẹ́ ó gòkè. Tala wá kùtà fẹ́ sọ̀rọ̀ fún. Ìyá sùdú ni.
Ìyá sùdú ni. Fa inni ghayru laimi.
Níbi àwọn kókó máa tó gbà wá sísì eríṣiríṣi là máa rí. Ọlọ́run ò nù Ramalana. Ọ̀ya.
Ìyá sùdú ni. Fa inni ghayru laimihim.
Ìlú Èkó òun mo ti rẹ́ni tọ́lọ́hún bùn níwájú kọ̀ wá wọ́sọ tó bo wájú ọ̀hún ní tó má sì rí iwájú hàn ńlọ́wọ́ àwọ̀ bọ́bọ́bọ́.
Ìyá sùdú ni.
Èkó yìí mo ti rọ́lẹ́ni tọ́lọ́hún gbé gorodóòmù fún ìtọ́bàṣìrì gorodóòmù kọ̀ wọ́rú ẹ̀ lásọ àfi tó ti gorodóòmù bóde dídídí.
Fa inni ghayru laimihim.
Wọn ò mọ bí àti wọṣọ, wọn ò mọ nú àwẹ̀, wọn ò mọ nú ọjọ́ lásán. Ìyá sùdú ni.
In يحسدوني فإني غير لائمهم.
Nǹkan bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Ọmọ mi ò mọ̀ pé wọ́n là nẹ́bì kan tiẹ̀ ti kú. Wàláhì lómi nínú àwọn tí wọ́n mọ̀ pé ànẹ́bì ti kú sọ pé ọ̀rẹ́ mi dà bẹ́ẹ̀ bá a mọ̀ pé ànẹ́bì wáyé rí, ǹjẹ́ kò ní máa gbà wẹ̀? Sọ̀kú ti gbọ́, kọ́dà kò mọ̀ pé ẹnìkan bẹ tí ń jẹ́ ànẹ́bì mọ̀mọ́ sọ̀kú o. Kó tó wá wá sí i ló ti jẹ ẹ̀bà, ó tún fi sẹ̀bínà àbí kí wọ́n pe sẹ̀bínà, èyí tójú wọn máa fi tí ojú wọn erí náà mọ́ dáadáa, wọn ó tún fi lé ẹ wo sọ̀kú bó ti bá ọlọ́wọ́ àmọ́ wòrà wájú àlìkè àmọ́ ó rí nǹkan. Ẹ̀hìn.
إن يحسدوني فإني غير لائمهم.
Eba.
قبلي من الناس أهل الفضل قد حسدوا.
Tó.
فدام لي ولهم ما بي وما بي
Yóò sì mọ tún táàwí. Àwa yìí ti kọjá yìí nǹkan bẹ̀rù pé ń táàwí àwí bá ń ọ̀yà ní pè á mọ́ ni.
Insha Allah.
Àwa tá a ráyè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èyí tá a wá ibi ìbáyìí pé Koko Zaria àwọn ẹmu sí nǹkan kan yìí jẹ́ èèyàn ńlá ń ọ̀ráyè jáde ńlọrin. Ìlú wo la fẹ́ kiri tán nínú àwẹ̀ yìí nísìn?
Bẹ́ẹ̀ni.
Àwa wà ní àbọ̀ lọ́hùn kìí sì sọ̀fẹ́.
Wallahi. Owó gọbọi.
Owó gidi ni. A sẹ́butu Ọlọ́run ní ọ̀rọ̀ rẹ̀ ọ́ dàrú.
Àmín.
Ọlọ́àfà mi wájú Ọlọ́run.
Àmín.
Àmọ́ Olúwa nu. Torí náà ẹja wa kí àyà kankan túra wálẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Tó wí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم. إن الذين لا يرجون لقاءنا.
Máa mú báwọn ojú tó báwọn. Ẹ̀yin tá a pè lónìí, ẹ̀yin tẹ́ wá gbọ́rọ̀ Ọlọ́run lónìí lọ́dọ̀ MC Olúọmọ àtọ̀dọ̀ àwọn kókó lóṣòdì, ẹ máa gbọ́ hùrùnhùrùn tí ń lọ nílẹ̀.
دام الله حياتكم.
Gbogbo yín náà lẹ́ẹ̀ máa ka pépà, gbogbo yín náà lẹ́ẹ̀ máa yọ wí ń bọ̀ wọ́n bá dé nísìn, ẹ̀ẹ́n ta ni wọ́n lọ́wọ́ à ń bẹ̀ nísìn, ẹ̀ẹ́n ta ni. Ibi ẹ bá fẹ́ ibẹ̀ lọ́lọ́run ọba náà wà, ibẹ̀ ibi ẹ bá wà lọ́lọ́run náà wà, ibi ẹ wà òun náà ni, ibi ẹ wà òun náà ni. Ó ti yé yín kó máa yé yín.
إن الذين لا يرجون لقاءنا.
Koko Zaria, Ọlọ́run ní dájúdájú àwọn tí ọ̀ràn kan pa wọn pàdé àwọn Ọlọ́run mọ́, wọ́n fàyè ṣe ń tó wọ́n bí ìgbà tó ti pa wọn ni wọ́n mà lákàáyé.
الله.
Sọ̀rọ̀ tí Ọlọ́run ìwọ ẹ̀dá, sọ̀rọ̀ tí kó kú láyé ńjọ́ kan, sọ̀rọ̀ tí pé property rẹ̀ ó di tàwọn kan ńjọ́ kan, ǹjọ́ ọ̀ràn tí òun Ọlọ́run ń wí.
إن الذين لا يرجون لقاءنا.
Ẹ̀yin tẹ́ ẹ ráyè tẹ́ ẹ wà wọ́n máa yé bí tẹ́ ẹ ní kú mọ́. Ẹ̀yin tẹ́ ẹ ráyè tẹ́ ẹ gbádùn ayé tẹ́ ẹ rántí Ọlọ́run bí ìgbà tẹ́ ẹ ní kú mọ́. Ẹ̀yin tẹ́ ẹ rí gbogbo nǹkan tẹ́ ẹ ń bá ń fẹ́ ẹ rántí kú mọ́. Ọlọ́run wa ń bá yín sọ̀rọ̀.
إن الذين لا يرجون لقاءنا.
Olórí yòówù ó lè jẹ́ máa rántí pọ́ pàdé Ọlọ́run níjọ́ kan, òun lọ́lọ́run ọba ń wí.
إن الذين لا يرجون لقاءنا.
Owó yòówù ó lè ní àwọn kan ṣáájú rẹ̀ nu owó níní láyé, wọ́n dowó náà lẹ̀, wọ́n lọ pàdé Ọlọ́run wọn tiẹ̀ náà ń bọ̀, máa rántí pé ó kúnjọ́ kan bọ́ bá yà wọn ànílágbájá tán.
إن الذين لا يرجون لقاءنا.
Ọlọ́run láwọn tí rántí pé àwọn pàdé àwọn Ọlọ́run jọ kan.
ورضوا بالحياة الدنيا.
Wọ́n yìí rántí mo tiẹ̀ jòkó kí wọ́n rò ní a second pé ó njọ́ kan yìí ní sí mọ́. Ẹ̀rí bílẹ̀ yìí ti ṣe jàngànà yìí nísìn, ẹnìkan ẹnìkan náà ni ó ní. Ńgbà bá sì yá àmọ́ wá wò báyìí pé ah, wọ́n ló ti kú láti last year. Àbùkù kan àbí ọ̀kan. Ọba náà ọba àjẹta àbùkù ń jẹ́ tiwọn, wọ́n ti kú láyé. Olówó àná olówó jẹta tààrí láyé mọ́, wọ́n ti dolo sí padà, àwọn náà tó bẹ̀ kí wọ́n wá náwó mọ́.
Wọn ò sì tún ní ná mọ́, owó ó ti parí nù. Àwọn tí ń bọ̀ tilẹ̀ ẹ̀rọ mú bá a ṣáájú mú bá a kányìn ọ̀bì yín níjọ́ ẹ bá sì kú à ń bà nínú àwa lọ́dọ̀ yín. Malakul mọ́tò sì rọra máa dá wọn kọjá lọ báyìí, ń bọ̀ wá bá wọ ọ̀gá nulẹ̀, yóò sì yanjú rẹ̀ tán, yóò sì sún jáde, kò sí security tí ó mú. Ebi Boko Haram lẹ́ ń sá fún nísìn. Wàláhì bá ti jókòó yìí táwọn yẹn bá gbọ́ táyà típà tó bá dáhùn pa ẹ sẹ́ni tí ń bá fò láti yà yín torí pé àwọn ọmọ mi kéré. Ọlọ́run nígbà tẹ́ bẹ̀rù mi mọ́ wá dà nǹkan ayé tẹ́ máa bẹ̀rù mọ́ wá pa àwọn kan ló kọ pé Boko Haram. Boko Haram ti ń bẹ tipẹ́, ọmọlúwàbí sì ni wọ́n, ẹ̀yin ìjọba ẹ̀yanjú wọn, ẹ̀ mọ̀ tí wọ́n wà. Àwọn ìjọba mọ̀ tí ń jẹ́ Boko Haram. Boko Haram ti wà tipẹ́. Kí ló wá fàjà yín? Eléyìí sọ̀rọ̀ mùsùlùmí ń pa kírísítẹ́nì, kírísítẹ́nì ń pa mùsùlùmí. Àà bí wọ́n bá ti ń pààyàn bẹ́ẹ̀ wọ́n ń pa mùsùlùmí náà pọ̀ mọ́.
Allah.
Wọ́n á jù láàrin ìjà. Kò sí bí wọ́n etí ju bọ́ǹbù wọn ọ̀hún. Mùsùlùmí ń kú, kírísítẹ́nì ń kú ni. Àti kírísítẹ́nì àti mùsùlùmí inú wa, ta ló lè gbèjà Ọlọ́run? Ta ló lúwẹ̀ inú wa tó lè gbèjà Ọlọ́run? Àbá àwọn àǹtá jẹ.
Allah.
Yar'Adua inú àwọn president tá à ń ti ní Yar'Adua ni wàlíyé Ọlọ́run kan ṣoṣo tí ń bẹ nínú wọn lẹ́yìn àwọn Tafawa Balewa àti Sardauna kankan wọn. Yar'Adua ló tó kàn. A máa ṣírò gbogbo wọn bá ń pẹ̀lú àwọn Murtala báwọn wàlíyé Ọlọ́run nu president Nàìjíríà ta ni ńgbà tí Nàìjíríà ń bẹ ní Nàìjíríà dáadáa, àwọn tá a kà á lẹ́yìn ni. Yar'Adua lọ bá àwọn militant ní Niger Delta, ó lọ bá wọn tòun ti bí o ti gbádùn náà, ó sì jókòó pẹ̀lú wọn, ó ṣe meeting, kílẹ̀ ń fẹ́ tẹ̀ fi ń bẹ́ ipò wa tẹ̀ ń ṣe ìwẹ̀ báyìí. Àwọn ń fẹ́ nǹkan báyìí, àwọn ń fẹ́ nǹkan báyìí, ó sì endorse ẹ̀. Ẹgbẹ́ gbọ́ngbọ́n wọn bẹ́ báàbù mọ́lájọ tí Yar'Adua ti lọ. Ìwọ wá mú àtẹ ògbé kárí bí ọ̀bọ̀ Amẹ́ríkà, àwa ni kò sí ń tọ́kàn wọ wọn ń gbà wọn bá pa yín tán kò díjọba rẹ lọ́wọ́ ẹ̀ ń gbà wọn bá sì ń píìchì rẹ tán bá yọ ọ́ dànù. Ṣé wọ́n ká àkọ́kọ́ yọ? Ẹ wo orílẹ̀-èdè tí ò ní security, wọ́n gbé gàwáàtì, àwẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni àṣírí gàwáàtì dì sí. Ẹ wo orílẹ̀-èdè tí ò sí security kankan, ẹ wá rí kinní kan káàkiri ìlú tí wọ́n jiyàn gbèsè kinní tẹ́ rí wọn ò rí ni, ojú kinní tẹ́ rí mọ́lẹ̀ fọ́ ni, àbójú àwọn tí wọ́n rí lọ́dàrú tí àwọn amọ̀gbà wọn ń gbé èèyàn odidi ẹ̀dá àwa àmọ́ bí ó wà. Amẹ́ríkà tẹ́ ń kówó wa lọ wọ́n nírú ẹ̀, London tẹ́ ń kówó wa bẹ́ẹ̀ bá jíwó kó tán ọ̀nà abẹ̀lẹ̀ ń gbà wọ́n ní wọ́n mọ bí ó wà báyìí pé lu wọn ní nísìn. Àbí àwọn òyìnbó yìí náà wọ́n ṣe kinní kan sínú mọ́tò nísìn, ẹnì wí àtọ́ bá wà ó pè mọ́tò rẹ, tọ́ ọ bá sì pé ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ nínú mọ́tò rẹ ó sì máa gbọ́ pé à ń bọ̀ lẹ́lẹ́ẹ̀dẹ́ àbáàsì yìí ló ṣe la fi mọ̀. À ń travel lọ wá ní ẹjẹ́ òun ó pa àwọn ìyàwó òun bo ń bo wọn àgbé mọ́tò dé, àwa pè wọ́n, wọ́n wá ní ó kọ́kọ́ ń sọ fún wa lójú fóònù pé àwọn wà ní Ìwó Road. Àwa pè màmá pé ń bọ̀ lẹ́wà nínú mọ́tò tí ń lọ tí ń travel, mọ́tò wa ń sọ fún wa pé òun wà ní Ìwó Road lẹ́gbẹ̀ẹ́ Mr Biggie. Àwa pè wọ́n pé ń bọ̀ lẹ́wà, wọ́n làwọn wà lẹ́gbẹ̀ẹ́ Mr Biggie. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Gbogbo orú wọ̀nyí ń bẹ́ ẹ bá wa fi wá gàwáàtì, ẹ̀yin aláṣẹ wa ẹ̀ gbádùn ẹ̀ níláárí.
Innal ladhina la yarjuna liqa'ana.
Bọ́n bá jọmọ yín gbé ẹ máa pa àwa àyàn wọn ò jì tiyín náà gbé bọ́ bá yá.
Innal ladhina la yarjuna liqa'ana.
Àrẹ̀mú gàwáàtì ọmọlọ́mọ ẹsẹ̀ ètò ìsìlámù ẹ̀jẹ̀ orí kankan ṣe àṣìrẹ́ nìkan kó ṣe lẹ́yìn ẹ̀ ta ni àṣe àánú òtún máa bẹ̀rù pé kíni kó wọn ṣe kíni kí wọn jíun náà gbé. Ẹ wo ìsìlámù ni odidi ẹ̀dá kan wọ́n sì gbé ọwọ́ akú ni ọwọ́ ayé ni kèéyé a àmọ́ Ọlọ́run ò ní pa Gawat.
Amina.
Ọlọ́run ọba wa ṣàánú Gawat.
Amina.
Bó làwọn eléyìí ó ti sọdún, bó wọn ti gbàwẹ̀ wọ̀nyí nìsín, wọ́n fi ìbànújẹ́ gbàwẹ̀ ní tí ń bá mo fi ní ẹ bẹ̀rù èèyàn bẹ́ẹ̀ bá wádìí èèyàn náà ni o, èèyàn ni o. Ọjà ń sọ fún wọn ẹnìkan máa wà wálé wa lágége lálẹ́ o, wọ́n àgbẹ̀ mọ̀fẹ́ lọ́ọ́ ra àwọn aláàjì ni wọ́n pa àwọn ọmọ olú nígbà tí fún wọn pa méjì tó pè mí pé ta ni ṣé wàlìjì ni ẹ̀hẹ́n máa bọ̀ á gòkè, ta ni kókó ẹ̀hẹ́n gòkè ẹ̀ aláàjì àwa ta máa ń fẹ́ràn yín ni wọ́n ti ṣẹ́jú sáwọn ọmọ ẹ lù pa. N ò ṣe é jí gbé rárá, Kò possible. A ṣe kí n tèmi tó àjí mi gbé wọn gba kọ́ńtíráàtì. Ẹ̀ sì bá bọ̀ lọ́wọ́ mi.
Tọ́.
Bẹ́ẹ̀ sì bá lọ́wọ́ mi, mo gbọ́dọ̀ ní láńsẹ̀sì fún self defence. Tí jíjí gbé tèmi jẹ́ ajẹ́. N kò sì ní bọ́ọ̀rẹ́ kan lọ ibìkan délé àkéńgbà náà mo ti bá yín mú wá ọ̀rẹ́ wo. Ìlọrin gan ń ọlọ́rẹ̀, ìlú mi gan ńlọrẹ̀. Látara ọ̀rẹ́ là dánwò Ọlọ́run tí máa bẹ̀rẹ̀. Kò séèyàn, ẹ bẹ̀rù èèyàn.
إن الذين لا يرجون لقاءنا.
General, Ọlọ́run láwọn tó ṣe pé wọn ọ̀run kan pé wọ́n pàdé mi Ọlọ́run. Ẹ̀yin alágbára, ẹ máa ronú pé pàdé Ọlọ́run jọ kan.
ورضوا.
Ẹ̀yin tá a gbé nǹkan lé lọ́wọ́, ẹ máa rántí pé pàdé Ọlọ́run jọ kan. Ẹ̀yin tẹ́ ẹ máa bọ̀ tílẹ̀ ẹ máa rọ́ nùlù, ẹ rántí pé pàdé Ọlọ́run jọ kan. Ẹ rántí pé gbogbo wa lápàdà dọ́ máa sùn ta. Ẹ ráwọn tí ń bẹ sẹ́mẹ́tìrì ni, ẹ wọ́n ti kó wọn kabẹ̀. Láńlọ́ọ̀dù wà nù wọn tó kọ́ yálà yálé, wọ́n sì yọ ọkùnrin bẹ́ẹ̀, wọ́n gbé lọ́ọ̀ta lọ́ọ́ sùn ta. Gbogbo wa lápadà da sùn ta. Máa rántí jọ́ tó pàdé Ọlọ́run tó da sùn ta. Ẹ wọ́n ní kí sífù wa máa wọlé ẹjọ́ ibi tí tẹ́ǹtì tó díìpù yẹn wà níbẹ̀ ni wọ́n máa wà. Sífù ṣé wà sí múra rẹ kọ́ para rẹ lẹ́kún pé ìjọ kan ń bọ̀, wọn ò ní rí mi mọ́. Wọ́n dẹni tí wọ́n jù sí sẹ́mẹ́ntìrì. Bàbá olówó máa rántí péjọ kan bẹ̀ wọ́n náà ò ní sí mọ́. Ẹ̀yin tẹ́ fáyìn tẹ́ yáàyì, mo kí yín, ẹ kú fífáyìn. Ìkan jẹ̀bi tó dànù ara yín dáadáa, yóò jẹ́ tí ó gbádùn ẹ̀. Gbogbo àwọn táwọ̀ ọ̀yá yìí ẹ̀ kíni kíni ẹ̀ jẹ́ lára mi. Wọ́n máa àwọn kan máa fi ru àyílẹ̀ nígbà èyí haga haga yìí kí làwọn jẹ́ lára eléyìí. Wọ́n pa wá tì. Àmẹ́yìn tẹ́ ẹ dán tí gbogbo ẹ̀ ṣe dómúdómú ha ọ̀rẹ́ mi wà lè jí he.
لا يرجون لقاءنا.
Ọlọ́run láwọn tí ìrántí pé wọ́n pàdé àwọ̀ Ọlọ́run jọ kan.
ورضوا بالحياة الدنيا.
Wàrọ̀dú bil hayati dunya, ntí wọ́n dunú sí láyé náà láyé. Káyọ̀ mọ̀ pa wọn ń bọ̀, káyọ̀ mọ̀ pa wọn ń bẹ́ńbẹ́, káyọ̀ mọ̀ pa wọn ń fọhùn, káyọ̀ mọ̀ pa wọn dákẹ́, káyọ̀ mọ̀ pa wọn ò sí nlé. Ntí wọ́n ń wá lára ayé nìkan náà wọ́n sì rí.
وأطمأنوا بها.
Àbá ọkàn wọn sì balẹ̀, wọ́n gbàgbọ́ gbádùn lórí ẹ̀, wọ́n kẹ́tẹ̀fẹ̀.
والذين عن آياتنا غافلون.
Ọlọ́run ní bóun ti ń kà bọ̀ ni àtàwọn tó ṣe pé nípa àmì àwọ̀ Ọlọ́run gáfìlú náà, àwọn ò tiẹ̀ rántí, wọ́n gbàgbé ni. Àwọn ọmọ pọ́lọ́hún kan bẹ, àwọn kan àtẹ ayé tì wọ́n dípò pé wọn ò gbà pọ́lọ́hún bẹ. Àtẹ ayé tí obìnrin míì lọ́dọ̀ ọkọ rẹ̀, bàbá tàka báyìí, ọkọ ní yes, 5 million ti dénú àkáǹtì ẹ̀. Tọ́ba tún tàka báyìí, ọkọ ní yes, mo tún hard ibi tí mo kò gbà pé Ọlọ́run bẹ.
والذين هم عن آياتنا
Gafiluna. Àwọn tó yẹ pé gbogbo bí wọ́n ti ń rí sáyìn àwọ̀ Ọlọ́run náà tó, wọ́n gbàgbé àwọ̀ Ọlọ́run ni. Ọlọ́run tó wá ní ẹjẹ́ ń sọ́nbó làwọn wọn ni Ọlọ́run.
أولئك مأواهم النار بما كانوا يكسبون.
Ee. Ah, ẹ̀yin tẹ́ pé wá lóṣòdì, Ọlọ́ni wùláyíká ọ̀kẹ́ àìmọye àwọn tá a kàálẹ̀ tí wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ́ mọ́ yìí, ọ̀kẹ́ àìmọye àwọn tá a kàálẹ̀ tí wọ́n gbádùn ayé tán fi gbàgbé. Wàláyé lómi bẹ́ẹ̀ ní ìjọ tá a ti bẹ̀rẹ̀ Ramadana kò kí wákàtí 5. Bọ́lá ń bá ń sọ̀wọ́ fún ọ ẹ̀ẹ́dẹ́ ni, bọ́n bá ń bẹ̀rẹ̀ elétò ń parí ẹ̀ ẹ̀ẹ́dẹ́ ni, òsín lọ́hùn ọmọ rẹ̀ sì ń níláárí ẹ̀ẹ́dẹ́ ni. Máa wo bẹ́yìn rí ó ti rí.
Allah.
Ẹ̀rọ àwọn olówó kan tẹ́ ti kú láyé táwọn ọmọ wọn yàyà kúyà tí wọn ò jẹ́ yẹn ni. Ẹ̀san ni Ọlọ́run yìí ṣèkà. Ǹjẹ́ ó sin lọ́hùn Abdulmumin nínú wa, ǹjẹ́ ó kí wákàtí 5 lónìí? Àná làwọn míì ti ń bẹ lọ́hùn pé aa lágbára Ọlọ́run, Ọlọ́run jà sọtún lọ́la. Mo ní Ọlọ́run wọlé ànábì àní sí. Ó ní à alájẹ dákun à 29 náà tó. Mo ní kíni Ọlọ́run wọlé àwọn tí ń tàwa fúri Ọlọ́run lọ àní kírun lọ́la. Ẹnìkan nígbà náà àwọn mọ́là wájú ilé wa tí wọ́n ń sẹ́wó, tí wọ́n bá ti pẹran báwọn, tí wọ́n bá ti pa màálù á kírun. Mo ní wọ́n pa ẹran kalẹ̀ ni àwọn kọ́ lọ́hùn àní kírun lọ́la sẹ́. Mo wá pé mọ́là sáré sùn, mo ní mọ́là sáré sùn, ah bá a sálà yẹ òní òní ah bá a sálà wọ́n ṣe gòbé ni. Mo ní ah ṣé wọ́n gbọ́dọ̀ jẹ́ ṣé gòbé?
Allah.
Túláàsì ní ká máa gba 29 ni. Ẹjọ́ pọ́gbọ́n Saudi Arabia, irun wọn tí wọ́n kí lánàá gbogbo wọn sunkún ni. Kó o tó parí irun lọ bí aago 3, asámú ká asámú tẹ̀yìn kí wọ̀nyí. Ẹ̀yin lè mọ́mú Nàìjíríà, Lẹ́yìn àwọn lè mọ́mú lálálálá wọn ni ẹ̀yin lè mọ́mú àdúgbò nǹkan kan tẹ́ ń kí asámú pẹ̀lú ní àtẹ́ná wọn nǹkan ṣe yẹn rí yín ọ̀dà. Ẹ lọ Mọ́kà ni ẹ ráwọn asámú kásámú àwọn asámú rádaràda. Alhamdulilayi yasin. Ah, ẹ̀yin tí ń búnu, ẹ̀yin tí ń búnu, ẹ̀yin onímúdí àmọ̀ta ni yasin eri yín ọ̀dà. Nígbà wàá ké Buhari ní gbogbo mọ́mú àdúgbò ní ẹ̀yin mọ́mú asámú tẹ̀ ń kíkí kúkí báyé ni eri yín ọ̀dà mo tún wí.
Allah.
Ìkíkú kírun ẹ lọ Saudi ni ìwọ tó ń bá ń gbé nbolo súnmọ́ yìí díẹ̀, ìwọ tó ń bá ń gbé Ṣógúnlẹ̀ ọ̀wá ibi wa ni haram wa wọ́n wá bẹ̀rẹ̀ ẹ̀rùn pípé pé Allahu Akbar Allah yóò máa pèrún ni ọmọ bọ̀ láti Ṣógúnlẹ̀ mọ́gbọ̀n kadà fún kankan ọ bá ìrun rákà àkọ́kọ́ láti Ṣógúnlẹ̀ síbí.
Allah.
Ẹ̀ ń jọmọ́ tí wọ́n bá ń kírun asámú ní ibi tí mo dúró sí èèyàn wá ń bọ̀ látòkè yín tún wá sáré bọ̀ pé yé wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ kótó dé àyìnwá láwọn ti jòkó ìmẹ́ta wọ́n ti kírun tán láwọn lè mọ́ mú òsì ni a lè mọ́ mú gbàlódé tọ́lọ́run dà sáyé bí ásámú yìí. Èmi ò rí ibi lè mọ́mú kan ti kéwú Nàìjíríà yìí ní tá a bú ẹkún lè mọ́mú kan ní òsunkún yìí tọ́lá wọn síìpù tá a gbowó lọ́wọ́ wọn ti wà ń jòkó kí ló fẹ́ fa ẹkún. Àwọn wọ̀nyí wọ́n ń sanwó fún wọn ìjọba Nàìjíríà náà jáwọn lè mọ́mú tiwa náà máa sunkún. Ẹ sanwó fún wọn ọkàn wa ò sí ń bẹ̀ àti wò pé ok lèmọ́mù tó bẹ́ kí wọn tó pé wàlíjì ń bẹ́ ń jòkó alhamdulilayi general ń bẹ́ ń jòkó ah MC Olúọmọ ah yóò tètè máa ké ni Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama nísìnyí àwọn àgbà owó útúbà ìmáàmù ó tètè bẹ̀rẹ̀ àdúrà ni àgbẹ̀ ọlọ́njọ́ owó útúbà àkọ́kọ́ MC Olúọmọ wà ń bẹ̀ wọ́n yóò tè máa gbà ẹ wà láàní nara wa ọ̀nà dàtà àfi ní nara wa ń bí owó àdúrà sẹ́ǹsán á ju ẹ̀ṣẹ̀ gan sẹ́ǹsanwó fún wa ni ìjọba wo ní sanwó fún wa. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ̀rọ pé nípàdé àwọn ọlọ́run wùláyíkà máa wá ọmọ nàárù gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ẹbú láyé wọ̀nyí tí wọ́n ti gbàgbé àwọn ọlọ́run tán fi ń fiṣẹ́ ẹbú yìí ṣiṣẹ́ yìí iná ni wọ́n wọ̀ ọlọ́run lórí báwọn.
Bima kanu yaksubuna.
Ní tí ó jẹ́ wọ́n wọ náà ní iṣẹ́ tí wọ́n ṣe láyé náà láfi san wọ́n lẹ́san. Ọlọ́run tó wá fẹ́ sọ tẹ̀yìn tẹ́ jókòó wọ̀nyí tẹ́ rí tẹ́ rójú ráyè gbọ́ tọ́lọ́run.
Innal ladhina amanu wa amilu salihati.
Ọlọ́run láwọn tó ṣe pé wọ́n gbà wọ ọlọ́run gbọ́ míkì inú wọn ìta wọn ẹ gbà fáwọn ọlọ́run òde wọn kọ̀kọ̀ wọn ẹ gbà fáwọn ọlọ́run bàbá má burú dé àwọn ọlọ́run wọn gbà fún pàwọn alámú wa bàbá sì mú dáadáa wá wọn ò gbà kó sa àwọn táwọn ń sìn kankan ni wọ́n gbà pàwọn ọlọ́run náà ni irú àwọn tó bá wá ṣe báwọn.
Wa amilu salihati.
Ẹ̀yin Òṣòdì wà á mílù sọ́láàtì wọ́n tún wọ́n ń ṣiṣẹ́ dáadáa wọ́n rìnrìn dáadáa wọ́n hùwà dáadáa wọ́n sọ̀rọ̀ dáadáa àníyàn wọn dáa ìṣesí wọn dáa.
Yahdihim rabbuhum bi imanihim.
Ọba ṣe nǹkan torí nǹkan lọ́lọ́run àfábígà ní ìtakùrẹ́. Ọlọ́run yahdihim rabbuhum bi imanihim ìgbọ́ lọ́wọ́ bá gbọ́ wọn lèmi ọlọ́run òfìfì wọn mọ̀nà lọ borí. Tajiri.
Tajiri min tahtihimul anharu.
Wọ́n máa wo ibi asọ̀rọ̀ dé ilé àlìjẹ́nà ọlọ́run jẹ́ àwọn àlìjẹ́nà o.
Àmín.
Kọ̀sẹ́ńtà fẹ́ wà àlìjẹ́nà ni. Ìwọ tó gbà wẹ̀ tó pa kọ́dà ń gba Ramadan dé lọ́wọ́ àwọn àlìjẹ́nà. Ìwọ tó jẹ ìbánulẹ̀ tó yóò tó wá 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 sí tó wá ń pè wàláhì àwẹ̀ ẹ̀yọ̀ kan tó kù yìí mà tiẹ̀ wá lágbára o máa ṣe rẹ̀ ọ́ wọ̀ ná.
Tajiri min tahtihimul anharu.
Ọlọ́run lálìjẹ́nà tí ń fi wọ́n sí àwọn tó bá ṣe dáadáa wọ̀nyí odò ń sàn lábẹ́ ẹ̀ ni àwọn odò tí ń sàn lábẹ́ àlìjẹ́nà tá a gbé àkọ́kọ́ òun ni odò ọtí ọtí tẹ̀yìn múláyé yìí kọ́ o èyí táwọn múláyé jẹ́ náà kò ní pa wá sọmọ kébí ọba muta yé yìí tọ́tọ́ ọ̀pá wu ẹ̀kọ́ mọ́ra wọn èyí dá ìyá rẹ̀ mọ̀ sí ìyàwó rẹ̀ irú ọtí nǹkan là á múláyé jẹ́ náà odò mẹ́ta ní ọmọ sàlábí àlìjẹ́nà wa àkọ́kọ́ òun lodò ọtí àmọ́ wọn ò ní pààyàn ẹlẹ́ẹ̀kejì alaazal odò oyin Èyí tẹ́ ń pè ní honey, oyin tí wọ́n ń kó, tí wọ́n ń kó, tí wọ́n ń tà nísìnyí, oyin ń wá kọ́ irú yìí ń kọ́ ni tọ́lọ́hún. Àmú yóò mọ̀ sàn lálìjánnà, èyí tó bá wọ̀ ó bù mbẹ́. Odò ẹlẹ́ẹ̀kẹta tí ó sàn lábẹ́ àlìjánnà tá a bá dé bẹ́ẹ̀, alaban alaban, wàrà.
تجري من تحتهم الأنهار.
Ọmọ mi jáde nílé tán, alóńgbò òmù nísìnyí gbàgbé Ramadan. Ọmọ mi jáde nílé tán, sẹ̀bínà obìnrin. Ọmọ mi jáde nílé tán, McDowell, ó tún fi yín náà ha. Ẹ wo mùsùlùmí láàrin wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó tọ́lọ́hún dẹ̀ lára, tẹ́ ẹ mọ́ gbàwẹ́, tẹ́ ẹ ń ṣe gbogbo kinní wọ̀nyí, ẹ jẹ ẹ ilẹ̀ kọ̀rọ̀ sàárè, àfikọ́ lọ́wọ́ sànù yín kẹ́ ẹ ráyè túbá kẹ́ tó kù láyé. Bó gogoro ti burú tó ni, mo bù sáré ẹran báyìí, ẹran sì ń dúdú, mo sì gbé fún lágbájá kí n fọkàn bò láti rí. Aa, ọlọ́lá ajé tó ga, tó ga gan rè àfi yà mo ní aa àbúzá ẹran dúdú, ẹran sì ń dúdú, òun ni wọ́n dànù yìí. Ó tún wá dà sí táwọn ní àlàyé Ọlọ́run bẹ́ẹ̀ ṣe rí yẹn, iṣẹ́ ni o, Ọlọ́run Ọlọ́run ẹ tún wáyé, ó ní wàá tún fún yín ṣòǹsìn, ẹ tún rí wàhálà jẹ Ọlọ́run. Bọ́lá ṣe kọ́ tiwa nìyẹn bóyá mo wá wo Ọlọ́run lára ẹ̀, ó ní bọ́lá ti kọ́ tàwọn ni. Wọ́n sẹ̀ tún wá gbé máìkì jáde lápò, wọ́n wá wí tí ò ní wáyà ń dì wáyálẹ́sì. Ńgbà tó kó ẹ̀kan báyìí, a lọ tilẹ̀kùn mọ́rí ni. Èmi tó tú lójú mi, èrí sì ń fọ́ mi, kátó wá pòun tí wọ́n ń fà. Wọ́n wá parí ẹ̀ tán, yàrá iṣẹ́ ẹ̀jẹ̀ bá kù. Mo ní ká dáa fún ọ bí àṣà àwọn Ìbàdàn, mo kí n wá kó ọjọ́ bá tèmi, mo rán ṣẹ́. Torí náà.
تجري من تحتهم الأنهار.
Àlìjánnà tá a wọ odò ọmọ sansálẹ̀ ni.
في جنات النعيم.
Lọ́gbà àlìjánnà tá ń lọ, gbogbo ẹni tẹ́ ń lọ ó múra torí àlìjánnà ni. Wọ́n lọ bọ́ ẹsẹ̀ lẹ̀ ni, wọ́n tún wá dọ́mọ tuntun tí wọ́n bá dé. Àwa náà lọ lọ́dún tí ń bọ̀, á pọ̀ tá a lọ.
إن شاء الله.
Gbogbo àwọn wàlíjì ìlà àjọ lọ́dún tí ń bọ̀.
Àmín.
A lọ tàwáfù ká tàwáfù, èyí tí kálukú náà wá, tí kálukú wa náà bá ṣe, ká lọ bùn Ọlọ́run, ká tún máa padà bọ̀ wá lọ́hùn náà. A ṣe gbé ẹ̀ta tó lọ́mọ tuntun lọ́hùn náà, lẹ́mí ti tún bẹ̀rẹ̀ ẹsẹ̀ alára fa mi o. Sẹ́wọ̀n ìwà láàjì tó tàwáfù, ó di mọ́kà bá ọwọ́ rárá àbáwọ́ tó wá ní mọ́kà. Àwọn olóṣèlú wa, àwọn òrí mítìnì sí ní Nàìjíríà, àmọ́ eré wọn dàrú gbogbo wọn látòkè délẹ̀. Wọn wá gbé mítìnì òṣèlú lọ Kàábà. Ọlọ́run wa ń da ètò rú mọ́ wọn lọ́wọ́. Wọn pa nu wọn lónìí, wọn afọ́lójú nu wọn lọ́la. Àná kówó kówó àwọn Faruku Lawali, eré tiẹ̀ tóbi ju fìlà lọ, ọ̀sọ̀rùn tínrín. Àní ọ̀lọ́ yanjú owó sọ́bsidì, ẹ̀ wá ń lọ jí owó kó. Ẹ̀ wọ aláṣẹ Nàìjíríà, àwọn tá a máa pẹ̀lú olówó Nàìjíríà, àsowó epo wa, sọ́bsidì wa ni wọ́n ń pín. Gbogbo àwọn tí ọmọ bọ̀ tá a máa pé bàbá kẹ̀, àsowó wa wọ́n ń pín. Àwọn gan ni Boko Haram, àwọn bàbá wọ̀nyí, àwọn gan ni Boko Haram. Àwọn bẹ́ńdì ẹ̀ pété ẹlẹ́mọ̀ ṣe kéèsì wa ni ẹ máa lọ ju bọ́ǹbù owó rè. Gọ́ọ̀mẹ̀ntì mọ̀ wọ́n. Ọ̀rọ̀ wa ni pé bàbá kírun jímọ̀ nísìn, àfi kéèyàn máa fura. Yídì la fẹ́ lọ lọ́la yìí nísìn, àfi kéèyàn wà tó kọ́kọ́ déédéé ibi tó dalẹ̀ kéèyàn lọ dúró sí. Bọ́bá yìí ti kọ́kọ́ fẹ́rẹ́ rẹ̀ pé Allahu Akbar, bọ́bá ti ń gbọ́hùn tí ọjọ́ tiẹ̀ ọkọ̀ gbérí lẹ̀ náà pé Ọlọ́run ọgbà ni o, Allahu Akbar padà. Ọlọ́run náà máa pa ń kírun ogun nu bí à ń bá a lọ yìí. Àjẹgbì Ọlọ́run mọ̀mọ́ já bá wọn kú gbì.
آمين آمين.
Àmín.
اللهم آمين.
Ìjọba mọ̀ wọ́n. Kí ni tiwa? Kírísítẹ́nì kan ní bẹ nú ọ̀rọ̀ yìí, mùsùlùmí kan ní bẹ nú ọ̀rọ̀ yìí. Boko Haram ti wà tipẹ́. Ta ni kéńgbà náà àwọn mùsùlùmí ni àwọn kírísítẹ́nì? Ta ni ń sọ rádaràda báwọn nulẹ̀ rẹ̀? Bí wọ́n ti ń ju bọ́ǹbù náà, wọ́n ń pa mùsùlùmí. Tó bá yẹ pé kírísítẹ́nì nìkan ni, á ní wọ́n mùsùlùmí ní ọ̀pá. Tó bá yẹ pé mùsùlùmí nìkan ni, á ní kírísítẹ́nì nìkan ní ó fèsì. Wọ́n ń pa gbogbo èèyàn ní kọ́dà wọ́n ń pọ̀ ọmọ ọwọ́. Ta ló wá lè gbìjà Ọlọ́run? Ẹ jẹ́ abẹ́ Ọlọ́run fún Nàìjíríà kó ṣàánú wa. Torí náà ọlọ́jẹ́ yá sọ̀rọ̀ díẹ̀ ká tó débi owó.
Ya hababi.
Mọ̀pẹ́ yín tọ́lọ̀ ní ẹ fẹ́ràn Buhari Musa.
Yahdina Allah.
Ọlọ́run bá ń fi gbogbo yín mọ̀nà ọ̀lànà oṣù yìí.
Ila مجالسة العلماء.
Kókó Zaria, wàlíjì àti jẹnẹra Mifta, ọ̀dọ̀wọ́ yín gbogbo tọ̀nkùrú tí ń bẹ ń jòkó. Ọlọ́run kọ́ fọ̀nà mọ̀ yín débi kẹ́ mọ́ lọ jòkó orú jòkó tá a jòkó yìí dáadáa kọ́ pọ̀ nù gbèsè ayé.
لتسمعوا الحكمة.
Torí kẹ́lẹ́ bá a máa gbọ́ àwọn ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ tó dáa tọ́lọ́run fi ránṣẹ́.
ونباه الذين قد سلفوا.
Kẹ́sì lè máa gbọ́ròyìn àwọn tó ti kọjá lọ. Bàbá ń sọ̀rọ̀ owó, àìrólówó láyé tó ti Kárúnà, ó ṣeré ibú pẹ̀lú ẹni. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ọlá pé mo fẹ́ lu ọlá, mo fẹ́ jẹ gàba, a máa sọ̀rọ̀ Fìrìhónà àti Nàmúrúzù, wọ́n bẹ̀rẹ̀ ibú kúrò láyé ni.
فإن الله يحيي القلب.
Torí pé Ọlọ́run ní máa yẹ ọkàn ẹ̀dá.
الميت بنور العلم.
Wọ́n lọ ń jẹ́ àdá tútù kéwúrú báwọn ké bó ti yẹ kó ké àfa yìí.
فإن الله يحيي القلب الميت.
Eré rẹ̀ ṣẹ̀ṣẹ̀ fa kponu. Torí pé Ọlọ́run ní máa yẹ ẹ̀rí, Ọlọ́run ní máa yẹ ọkàn òkú.
بنور العلم.
Pẹ̀lú mọ́lẹ̀ mímọ́.
والحكمة.
Àtọgbọ́n.
كما يحيي الأرض بماء المطر.
Gẹ́gẹ́ bọ́lọ́hún ṣe máa yẹ ilẹ̀ ẹlẹ́, bójú bá ti rọ̀ sí kókó a sì jáde mbẹ̀.
لأن الشيطان يأتي إلى الإنسان.
Ẹ̀rí èṣù. Ọ̀yá yìí ọlọ́jẹ́ yáàtì ilal insani, ṣètánì a máa wá bá ẹ̀dá.
ويقول له.
Yóò máa wá sọ fún ẹ̀dá.
افعل هذه المعصية.
Òrì ṣètánì ni yóò máa pè ẹ̀dá síbi ẹ̀ṣẹ̀ pé ẹ̀ṣẹ̀ ni ó yá rọ́ọ̀lù.
ثم يقول أيضا للإنسان.
Ọlọ́run yóò tún máa wá sọ fẹ́ dá lẹ́lẹ́kejì.
افعل كذا من المعاصي.
Á ìwé ẹ̀dá tí mo dúró tì lọ́ọ́ gérí lágbájá.
افعل كذا من المعاصي.
Ṣètánì ó máa sọ fẹ́ dà, ìwé ẹ̀dá tí mo dúró tì lọ́ọ́ fọ́ ojú lágbájá.
افعل كذا من المعاصي.
Ṣètánì ó máa sọ fún ìyá ẹ̀mú ẹ̀jẹ̀ lágbájá tán yányán.
افعل كذا من المعاصي.
Èmi ti sọ gàlúrà nú ẹ̀jẹ̀ mi o, kò sé mu.
إن شاء الله.
Ẹ̀jẹ̀ mi ò sé mu rárá, mo ti ju gàlúrà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti mú ẹ̀ka.
افعل كذا من المعاصي.
Ṣètánì ni ọmọ sọ fún pé lọ́ọ́ ṣẹ̀ṣẹ̀ báyìí.
لكي تنالوا العذاب الأليم.
Ntí ń jẹ́ Ṣètánì ó sọ fún wọn pé lọ́ọ́ sọ lágbájá tó lówó rẹ̀ dun arin lẹ̀, lọ́ọ́ sọ lágbájá tí ń bọ̀ tílẹ̀ ẹ̀rọ rẹ̀ tí ò ní rọ́ mọ́. Ntí ń jẹ́ èṣù ọmọ gbàyànyàn júurú yìí pé kẹ́dà ó lè bá rí ìyàtọ̀ da lọ́dọ̀ Ọlọ́run.
ومما قال الشيطان لموسى.
Á inú àwọn nǹkan tí Ṣètánì tó sọ fún Ànábì Musa.
فاذكرني عند ثلاث.
Ṣètánì ní ìwọ Musa máa rántí mi nǹkan mẹ́ta.
اذكرني حين تغضب.
Ìwọ Musa bọ̀ ń bá ń bínú máa rántí òun èṣù. Gbogbo ojú rẹ̀ wà lé bọ́ sọ òní gbọ́, ó ti dára rẹ̀ gbà.
فإن وحيي في قلبك.
Ó ní tí ó jẹ́ ọmọ rántí mi bọ̀ ń bá ń bínú, ẹ̀gbà wáyé òun èṣù ti wà lára wọ.
وعيني في عينك.
Ṣètánì ní wọ Musa, òun èṣù òun ti kó sínú ojú wa ní Musa.
وأجري منك مجري الدم.
Ó ní wọ Musa, òun èṣù òun wá rìn káàkiri gbogbo ara rẹ̀ bẹ́ẹ̀ jẹ́ tí ń rìn lára èèyàn.
واذكرني حين تلقى الجهاد.
Ẹlẹ́kẹta, ìwọ Musa máa rántí òun èṣù nígbà kíni rí bọ́ọ̀ bá ń bẹ lógun tó bá ń jagun lọ.
فإني أتى ابن آدم.
Ó ní torí pé òun èṣù òun máa wá bá ẹ̀dá.
حين يلقى الجهاد.
Nígbà tẹ́dá mi bá ń jagun Ọlọ́run lọ́wọ́, òun máa lọ bẹ́ẹ̀ dà.
فأكره ولده.
Ìmọ̀.
Wá ara létí àwọn ọmọ rẹ̀ tó fi sílé torí mo fẹ́ ba tiẹ̀ jẹ́, ìfẹ́ kọjá gun Ọlọ́run ni ní à ogun ló ń lọ jà fọlọ́run. Kí ni tiẹ̀ pẹ̀lú tọ́lọ́run? Àwọn ọmọ rẹ̀ mọ̀ ń bẹ́ ńlẹ̀, ìmọ̀ ara létí.
وزوجته.
Ìmọ̀ ara létí àwọn ọmọ ìyàwó rẹ̀ mọ̀ ń bẹ́ ńlẹ̀.
وأهله.
Ìmọ̀ ara létí fámìlì rẹ̀ mọ̀ ń bẹ́ ńlẹ̀. Ń bọ̀ ń bí o dé ni gbogbo ọkùnrin tí a bá máa rántí ìyàwó ẹ̀ láyé, èso ọkùnrin tó lálùbáríkà, wèrè wèrè ọkọ ni ọ́. Ọ̀tàkùlé ọtí fá Ọlọ́run sáyé, aago 12, aago 1, aago 2, ọ̀ráyé rẹ wá máa di tìyàwó rẹ mẹ́rù. Ah, àwọn ọkùnrin dáadáa mi ń bẹ tó bá bọ́ bá rìnrìn ìṣẹ́jú kan, hello díà, báwo ni? Ẹ mo wà lóṣòdì, ẹ mo wà lóṣòdì, kò sí problem. Bàbá tún rìn sà, hello baby, ìyàwó ẹ̀ ní bá wí mu. Ẹ ẹ sáré wá ṣe kíní kan lókè kòtò ni, ẹ ọ̀dọ̀ Alhaji Buhari níbẹ̀ la wà. Ẹ ok, abọ́fẹ́ kí wọn ni, salaam aleykum sà, ẹ ò báwo ni ìyàwó ọ̀rẹ́ mi? Inú rẹ̀ ọmọ dùn pé kò sí tọkọ òun bá wà. Eléyìí ibú mi nù ọkọ ọjáde nílé ìjọ kẹfà ló tó wọlé wèrè.
وأهله حتى يتولى.
Ó gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó rẹ̀ torí pé ọmọ ọlọ́mọ ni.
فأوصيكم.
Ọlọ́run lọ́mọ iye ẹni tí ń wá ọmọ ní kó tó já mọ́ wọ lọ́wọ́.
الله.
Dandan ni kò fẹ́ lójú, kò fẹ́ lẹ́nu. Ah, kọ́dà girlfriend lásán ẹ̀ wọ́n bá ti ń pè wọ́n ní láì ṣèyàwó ilé ẹ̀ ló bá wọn ní tó wà ní mo wà ń bọ̀lẹ̀ yín náà wà. Ah, gbogbo wa á jẹ irú ibú yàrá lọ́dọ̀ Ọlọ́run bí sinna yìí, á jẹ́ kí sáyà kọ yọ ẹnìkan lẹ̀. Wàláhì kẹlẹ́ mi ò tó rántí ìyàwó rẹ̀ pẹ̀lẹ́ méjì, ó ti pe girlfriend bíi márùn. Ọmọ gan máa sọ pé baby, ah, ṣe bó ah, ó ti pè mí lẹ́nu gan, ó rántí mi lẹ́nu gan, ó dàbí kẹlẹ̀ karùn-ún ni. Dẹ̀dẹ̀rìn ọ̀wà rẹ́rìn bí ọmọ pọ́lọ́ wọn ń kọ́ kalẹ̀ bó ti ń rẹ́rìn sí mi, má wọrí, màá fi pípé pa ẹ lérí ni.
فأوصيكم بتقوى الله.
Ǹjẹ́ ọ̀rá sọdún? Ǹjẹ́ ọ̀rá sọdún fáwọn ọmọ? Ebi ìyàwó rẹ̀ lọ́ra sọdún.
الله.
Ǹjẹ́ ọ̀rá sọdún fọmọ rẹ̀ tó bí? Ìyàwó rẹ̀ ló ṣe wàhálà lọ́ra sọ. Ó lè rojú rí Ọlọ́run.
فأوصيكم بتقوى الله.
Ọdún àwẹ̀ lọ́kọ̀ọ́lá yìí, kí lọ́ọ́ ra lé? Tòlótòló lọ́ọ́ ra ní àbádìẹ kínú àwọn ọmọ ọdún pé ìbá mi ti ra kíní wálé, kí lọ́ọ́ ra? Àwọn ọmọ rẹ̀ ń ká góńgó náà nílé kejì, wọn ti lọ jẹun lọ́la sórí pọ̀ ọ̀ráyé wa.